Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, Elédùmarè á wà pẹ̀lú wa. So mo kí wa ní kíkí tó lọ́lá jùlọ, mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣẹ́. Ọlọ́run ọba Elédùmarè á wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmarè. Kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ìlú Ṣakí kò ń ṣe ìlú Islam. Ìlú Ṣakí kò ń ṣe ìlú Ìsìláàmù. Ṣé ń gbọ́? Ọmọ Ṣakí lèmi. Ọmọ ìlú Ṣakí ni èmi. Ṣakí nílé ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ òrọ̀ bàtà àjèjì báwa àrà sábàrí tẹrú tọmọ ní rológun. Tó bá dọjọ́ aré, ẹran ní sólógun. Tó bá dọjọ́ ìjà, ẹran ní sàṣàbàrí ológun ọ̀kárí àṣàbàrí ọ̀kọ̀jà. Ọmọ Ṣakí ni àwa, adúdídé àwa. Ṣé ń gbọ́? Níbo ló wà gbàtà ń koríkì Ṣakí yẹn? Níbo ni sàlámà lẹ́kùn wà nù rẹ̀? Níbo ni alihamudulilayi wà ń bẹ? Níbo ni Allahu akubaru wà nínú rẹ̀? Oríkì Ṣakí nìyẹn. Àwọn tó tún mọ̀ ojú àwa lọ, wọ́n tún mọ̀ àwa lọmọ odò tábà odò wẹ̀wẹ̀. Ṣé ń gbọ́? Àṣàbàrí ó wà nílùú Ṣakí tó dúró digbín-digbín. Wọn kọ́ o, báwọn baba ńlá baba wa ṣe bá ń bẹ̀ nìyí. Kí dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tó gun fi wà nílùú Ṣakí, ó jẹ́ bìkan tó dáàbò bá àwọn bàbá wa. Mùsùlùmí hospital wọ́n kọ́ ni o, sìmẹ́ǹtì, yèèpẹ̀, omi àtàwọn èèyàn tó jẹ́ bricklayer àti kápẹ́ńtà, àwọn náà kọ́ Mùsùlùmí hospital. Muslim hospital tó wà ní Òkè Súnà, tá a bá ń lọ sí Kóbà lẹ́yìn ọkẹ́yìn sí yídì ni yídì tí a ti ń kírun, torí àwọn mùsùlùmí àwọn náà kọ́, àwọn náà nílẹ̀ yẹn, wọ́n dẹ̀ tún ṣe yídì kírun bẹ́ẹ̀ ni gbogbo wa ti ń kírun nígbà táwa náà ń ṣẹrú Sáúdí. Tó wá ti dìgbà léyà mi láti lọ kírun nìyẹn. Ṣé ń gbọ́? Ṣakí kò ń ṣèlú mùsùlùmí, wọ́n gbé ẹ̀sìn ìsìláàmù wá bá àwọn bàbá wa lu Ṣakí ni. Bàṣọ ò rí bẹ́ńbẹ́ tẹ́ bá dọ̀tún lójú odò, tẹ́ bá yà, ẹ bá ń bọ̀ láti gbòòrò, tẹ́ wo tẹ́ yà, tẹ́ ń lọ sí gbòòlógun, tẹ́ bá dé ojú odò yẹn lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ òsì, bàṣọ ẹ yà wọ bí tó ti mọ́ ń fọ ọ̀kadà gbogbo ẹ̀yẹ kúrọ̀sì odò yẹn sókè, ẹ gòkè lọ, bàṣọ ò rí bẹ́ńbẹ́. Àpáta ni, odò ni, tó jẹ́ pé tó bá débẹ̀ ó rí àmì ìyanu Ọlọ́run Elédùmarè ń bẹ. Odò tábà ń bẹ o, odò wẹ̀wẹ̀ ń bẹ, òṣùrù ń bẹ, àpáta ọkọ̀ ń bẹ, gbólógun ń bẹ. Kò síbi tí fámìlì Mọ́mọ́dú wà ń bẹ o. Orúkọ ìsìláàmù tá à ń jẹ́ wọ́n mú wá bá wa ní alórúkọ Yorùbá wa táwọn bàbá wa ń jẹ́, tá ti mọ àwọn bàbá wa kan tí ò sí orúkọ àràbù nínú orúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà láyé o, wọn èkú tán o, àwọn ìyá wa kan. So Ṣakí ò ń ṣèlú mùsùlùmí, tó rárí bàbá wa kan náà tó ṣe fídíò kan tó ń sọ ọ̀rọ̀ pé ẹ Ṣakí ìlú mùsùlùmí ló tẹ Ṣakí. Nílùú Ṣakí náà ni bàbá yẹn wà. Èmi ò fẹ́ dárúkọ wọn torí bàbá wa náà ni wọ́n. Bẹ́ẹ̀ kọ́ má máa pa ìtàn kítàn, àwa ò ka ìtàn bẹ́ẹ̀ ń tójú wa rí àti ohun tẹ́tí wa gbọ́ làwọ̀ sọ tí ò dẹ̀ ní sáríyànjiyàn ń bẹ̀. Àwọn sọ pé kò sí mùsùlùmí Ṣakí, bẹ́ẹ̀ wọ́n gbé ìsìláàmù, wọ́n gbé wá bá àwọn bàbá wa ni. A lè sọ àwọn bàbá wa kan tó yẹ pé ní family house kọ̀ọ̀kan nílùú Ṣakí, a mọ àwọn bàbá wa tó ta bá láyé, ta lè sọ pé àwọn náà gba ìsìláàmù wá fún wa lágbolé wa. Àmì mọ àwọn bàbá tó nídìílé tèmi, Àkànbí Ọlọ́ba, mo lè dárúkọ àwọn bàbá tó jẹ́ pé àwọn náà kọ́ ṣe mùsùlùmí. Orí wọn ní ìsìláàmù ti bẹ̀rẹ̀, bí àwọn bàbá tó bí àwọn bàbá tiwa. So ìsìláàmù yẹn ṣèlú Ṣakí o. Ka ìsìláàmù kọ́ ló tẹ kọ́ ìlú Ṣakí ṣe ìlú ìsìláàmù o. Ìlú àwa ẹlẹ́bọ, àwọn olóòṣà, àwọn ọmọ Yorùbá àtàtà tá a mọ̀ pé tẹnitẹni tàkísà ni tààtàn. So nọ́mbà 2 ìkan tí mo fẹ́ sọ ni pé lórí àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́ tá a pera wa láàfáà, tá a pera wa láàfáà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tán ti ṣiṣẹ́ àfáà yìí, tán ti dàgbà, àwọn brọ́dà wa tán ti dàgbà, àwọn yẹn ti bá wọn débì kan, wọ́n ti bá tiwọn débì kan. A lè pé kán lọ kọ́ṣẹ́ mọ́, a lè sọ fún wọn. Tíjà bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Àwọn bàbá wa, àwọn brọ́dà wa kan wà tán ṣiṣẹ́ àfáà yìí, a lè sọ pé ẹ lọ kọ́ṣẹ́, wọ́n ti dàgbà, àgbà ti dé. Ìkọ́ tá a lè sọ fún wọn ni pé bílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́. Gbogbo ẹ̀yin brọ́dà wa Kéwúgba Góòdì, ẹ̀gbọ́n wa lẹ jẹ́, àwa lè dárúkọ yín, kò sí ohun tẹ́sí fún wa. Tẹ́ bá fẹ́ kọ̀ wá lábúrò ló kẹ́ bá jáde pé Àkànbí ọlọ́ba o, kì í ṣàbúrò mi o, torí èmi sọ ọmọ Ọ̀yọ́, èmi sọ ọmọ Ọ̀yọ́ State, ọmọ Ọ̀yọ́ tó wà ní mi, ọmọ Ṣakí ni mí. Mi tẹ́ bá fẹ́ yà sí ẹ wá yà. Àrílé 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 yẹn kálá, àrílé yẹn kálá Àkànbí ọlọ́ba. Ẹ̀yin bọ́dà wa yìí, báwo nílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́? Ó dọ̀wọ́ yín. Tẹ́ bá gbọ́ pé Fúlàní ń pààyàn bì kan, àbáwọn kankan pààyàn bì kan, àṣìyàn àfa ọmọ Yorùbá, ẹ lọ́bẹ̀. Bàbá wa, brọ́dà wa, ẹ má bínú pé mo bá yín lágbà, mo ṣe pè yín lórúkọ, orúkọ náà fi pọ̀ baládé. Ẹ gbéra, ẹ pa àwọn àfa kọ̀ọ̀kan tẹ́ bá lè pè, ẹ pè wọ́n, ẹ lọ bá sẹ́ríkì ìlú yẹn, ẹ bá ṣe mítìnì. Nǹkan báyìí ń ṣẹlẹ̀ nílùú ìlú wa yìí, àfẹ́ ọmọ Yorùbá ni wá, àwọn èèpara wa nítorí ẹ̀sìn, àìpara wa nílẹ̀ Yorùbá tiwa, à ń para wa nítorí ẹ̀sìn o. Kán bá wa wá túnṣe sí i. Àwọn tó dẹ̀ ń pààyàn, ẹ bá wa wá wọn. Tẹ́ bá fẹ́ bí tẹ́ mọ́ tí fa àwọn mọ̀lúù yín jẹko, ilẹ̀ wà, á sọ fún baálé àbọ̀bà ìlú yẹn kán bá wa fún yín nílẹ̀, kíjọba dẹ̀ báyà jọba ló máa bá bá ṣe máa ṣe, ẹ máa rìn, wọ́n máa fún yín nílẹ̀ tẹ́ máa ṣe, tẹ́ máa da ẹran yín bẹ́ẹ̀ tó máa jẹun. Wọ́n ṣe ṣe ń lo òyìnbó nìyẹn, mọ̀lúù kí wọ́n sin ẹrẹ́ lo òyìnbó náà, wọ́n ń jẹko ara wọn. Ẹ̀yin bàbá wa tẹ́ já àfọ àti ti dàgbà yìí, ẹ gbé àwọn ìgbésẹ̀ yẹn, ẹ ṣe àwọn ojúṣe yẹn. Kó ṣe pé wọ́n kẹ̀ mọ́ Fúlàní ọmọ pa Yorùbá, àwọn kìnnìún ọmọ pa Yorùbá, ẹ mọ̀ ṣe bí pé yẹn ọ̀gbọ́ torí pé wọ́n jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín. Àwọn bàbá wa àná wọn ò ṣe bẹ́ẹ̀ o. Àwọn bàbá wa àná tó já àfáà gan, wọ́n dáko o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alábáwọn àfáà wa lóko nígbà tá a fi wà lé kéwú. Bẹ́ẹ̀yìn ọ̀dọ́ tẹ́ ti dàgbà, ẹ sojúṣe yẹn. Yín bàbá wa tẹ́ ti jágbàlagbà àfáà, ẹ bá wa túnlẹ̀ Yorùbá ṣe, position yín ni. Ẹ fúnjọba ní support. Kí lẹ lè ṣe lẹ lè fi support ìjọba? Báwo lẹ ti fẹ́ bá wa fọ̀lú mọ́? Ẹ dìde, duty yín nìyẹn ta fà lé yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ti kéwú, tẹ́ ti dàgbà, tẹ́ ti sáwà, tẹ́ ti dàgbà, tá mọ̀ pé ẹ lè lọ kọ́ṣẹ́, torí pé ẹni tó lọ lé kéwú, tó lọ sí school, tó lọ lé kéwú, kò lè kọ́ṣẹ́ o. Kò sí time tó máa fi kọ́ṣẹ́ o, because wàá lọ lé kéwú látàárọ̀, wàá padà, wàá lọ school láàárọ̀, wàá padà bí around 2, ẹlòmíì padà ní 4. Wàá dẹ̀ lọ lé kéwú nírọ̀lẹ́, ẹlòmíì lè kéwú lọ́lọ́, kò lọ sí school. So kò sẹ́ni bẹ́ẹ̀ nìyẹn ti fẹ́ kọ́ṣẹ́. Bẹ́ẹ̀ yín ọ̀dọ́ tẹ́yìn náà fẹ́ tẹ́tí wò ó pé iṣẹ́ àfáà lẹ fẹ́ fi ṣe jẹun, iṣẹ́ àfáà lẹ fẹ́ lọ kọ́, ẹ kéwú, ẹ kọ́ṣẹ́, kò sáyè yẹn fún yín mọ́. Yorùbá fẹ́ wake up lóko ẹrú religion. Ẹ jí ká build life wa, orílẹ̀ ayé wa ṣe rí. Kí ló bá dín bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin brother wa tẹ kàwé, kẹ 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 kí lè kọ́ ìpínlẹ̀ Yorùbá iṣẹ́ ìta fi ń build mosque, build church, ilé iṣẹ́ là ń build fúnra wa. Ẹ ní kàwé tán, ẹ ní sọ pé ẹ̀yin ò ríṣẹ́. Àmọ́ àwọn ẹ̀gbọ́n wa mélòó la fẹ́ kà ní ẹ̀yìn Adípèlé? Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń ka, tẹ́ lọ ń ka kéwù yìí, ẹ wá iṣẹ́, ẹ kọ́ iṣẹ́, ẹ kọ́ṣẹ́. Ẹ̀yin ni message wa ń bá wí jù. Kẹ́ lọ kọ́ iṣẹ́. Ẹ lè mú iṣẹ́ àfa, ẹ lè sọ di iṣẹ́. Kẹ́ máa wábi tí wọ́n ti fẹ́ ṣèkó mọ, kẹ́ máa wábi tí wọ́n ti fẹ́ ṣìkú, kẹ́ máa wábi tí wọ́n ti fẹ́ ṣe ìyàwó kan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, kẹ́ máa fariwo disturb lú kiri. Enough is enough, enough is enough. Ẹ lọ kọ́ iṣẹ́. Ẹ kí la lè ṣe la fẹ́ fi fúnjọba ní support? Ìlú òyìnbó la wà yìí. Tẹ́ bá ti tíyàwó ẹ̀ bá ti lóyún, tó bá ti ń di oṣù 6, oṣù 7, orúkọ tó sọmọ yẹn ó ti bọ́ lọ mọ́. Àwọn èèyàn ti máa rí ẹ̀ǹtà, wọn ti máa béèrè àṣẹ obìnrin aláboyún. Ah, oyún oṣù mélòó lóyún rẹ? Ọjọ́ wo ló máa bí? Kí lórúkọ tó fẹ́ fún? Nílùú òyìnbó normal ni bí wọ́n ti máa ń béèrè nìyẹn. Àwọn ń parọ́. Ilẹ̀ Yorùbá làwọn ìyàwó ti béèrè pé oyún oṣù mélòó ni, ọkùnrin ní àbóbìnrin lẹ́dí pé wọ́n fẹ́ pa yín lọ́mọ ni pàjẹ́ ni. Ìlú òyìnbó normal thing ni. Wọ́n pàdé aláboyún, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ bá dijọ́.